Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣe dáadáa làbálé. Ẹ lórí awuyewuye bí ìlú ò ṣe fararọ, tí ó fi jẹ́ wípé wọ́n ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì, àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni o. Lọ́wọ́ yìí, ǹjẹ́ ẹ ti gbọ́ eléyìí ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara ni o. Eléyìí tí ó ti ẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní Ìlọrin Expressway, òun ni eléyìí ti ṣẹlẹ̀ ní ibi tí àwọn tó jẹ́ wípé wọ́n ń travel, àwọn bíi 15, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, ní àwọn agbésùmọ̀mí tí wọ́n padànù. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní ó ṣẹlẹ̀ ní November 29, 2025. Ọjọ́ náà ni wọ́n jí àwọn arábí gbé. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, àwọn ọmọ Yorùbá náà ni. Ìwọ tó bá ní pé àwa ò gbé ní ibi igbó jàre, ṣèbí àwọn tó ń gbé níbi igbó, àwọn ni àwọn agbésùmọ̀mí wọ́n lọ ń ka mọ́ tí wọ́n ń pa ń pakúpa. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ń lọ sìn, àwọn agbésùmọ̀mí ti wá lọ, wọ́n á lọ sí expressway. At least wàá fẹ́ travel, wàá fẹ́ jáde, wàá fẹ́ lọ ibìkan pé ló fẹ́ padà dé. Wọ́n lọ dúró ní agbede méjì láàárín ọ̀nà ní Ìlọrin Expressway. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, àwọn tí àwọn agbésùmọ̀mí, in fact bókobòko ni wọ́n ti ẹ̀ pè wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ, wọ́n dá ọkọ̀ àwọn arábí, wọ́n dá dúró. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, a wave of grief and then outrage has swept through Kwara State following a brutal ambush along the Ilorin Expressway that claimed the lives of over 15 travelers. Ṣé ń gbọ́? Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, àwọn èèyàn bíi 15 òun ni àwọn arábí ni wọ́n mú mọ́lẹ̀. Ká tó wí ká tó fọ̀, wọ́n ní wọ́n dá ọkọ̀ wọn dúró. Ẹ ṣáà mọ̀ bí àwọn agbésùmọ̀mí ṣe máa ń ṣe. Tipátipá náà fi dá ọkọ̀ dúró. Wọ́n dẹ̀ kó àwọn bíi 15, wọ́n kó wọn wọnú igbó tó wà lẹ́gbẹ̀ẹ́ ibi tó ti ṣẹlẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, ká tó wí kán tó fọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní nà wọ́n. Wọ́n ní bí wọ́n ṣe ń nà wọ́n ni wọ́n ń dagi bò wọ́n. Láìṣẹ̀ láìrò, wọ́n ń dagi bò àwọn aláìṣẹ̀, àwọn ọmọ ọlọ́mọ, wọ́n ń nà wọ́n nàkúnà. Ṣé ẹ rí i pé ìlú yìí ò fararọ mọ́? Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ṣà pé àwọn ẹbí wọn wípé ẹ lọ mú owó báyìí báyìí wá. Wọ́n ní pé gbogbo bí wọ́n ṣe ń nà wọ́n, tó ń ṣá wọn kan nínú wọn, ń ṣá wọn ládàá ni wọ́n ń yà wọ́n fọ́tò. Wọ́n ṣe ń yà wọ́n ni wọ́n ń send àwọn fọ́tò yẹn, wọ́n send ẹ̀ sáwọn family wọn. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, ó ní èèyàn kan tí wọ́n porúkọ ẹ̀ lára àwọn tí wọ́n jí gbé tí wọ́n nà nàkúnà. Wọ́n ní orúkọ a máa jẹ́ Tóyìn. Ṣé ẹ rí pé ọmọ Yorùbá ni? Orúkọ a máa jẹ́ Tóyìn. Tóyìn tá à ń sọ̀rọ̀ yìí, àwọn ẹbí wọ́n send picture bí wọ́n ṣe nà án, bó ṣe dẹnu kọlẹ̀, tó ṣe ń dagi bò wọ́n, tó ṣe ń ṣá wọn ní ìṣàkúṣà nínú igbó náà. Wọ́n send àwọn picture yẹn sí àwọn family ẹ̀. So àwọn family wò pé ẹ wo nǹkan tó ti ẹ̀ ṣẹlẹ̀ yìí, ó ti ṣẹlẹ̀, ẹ jọ torí Ọlọ́run, ẹ ṣáà má pa wọ́n, ẹ má pa. A máa wá owó tẹ́lẹ̀ ẹ fẹ́, a máa wá fún yín. Ká tó wí ká tó fọ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, wọ́n ní wọ́n tiẹ̀ fún wọn ní ààyè láti sọ pé wọ́n tiẹ̀ fẹ́ negotiate. Nǹkan tá a wá gbọ́ ni wípé wọ́n ti pa gbogbo wọn. Nílùú tó lọ́ba tó níjòyè, ojoojúmọ́ ni a fi ń pariwo ẹ̀ pé the best thing, the best solution òun ni kán pín ìlú yìí, kólúkálukú máa lọ́ ń lọ ẹ̀. Nǹkan tó lè pay wa nìyẹn. Nǹkan táwa ń pariwo nìyẹn. A ti pariwo títí àwọn kan wọ́n rò bí eré pa ni. Wọ́n ìdọ́dọ̀ ẹ kò ìyẹn ò mean wípé kò ṣẹlẹ̀ o.
Ibi ìwọ ò ń wọ aeroplane, ìyẹn ò ní pé kò lè ṣẹlẹ̀ sí ẹ o. Kí lè à ń sọ gangan náà ni wípé ẹ jẹ́ kí gbogbo wa ká fi ìmọ̀ ṣọ̀kan, kí ẹ jẹ́ kí ẹnu wa kò. Ìjọba wọ́n máa kàn ṣe ìwọ̀n tán lè ṣe ni o. Ìwọ tán, ẹni tán ti pa tiẹ̀, mo ní tiẹ̀ gbé. Ṣé bá ṣe máa máa wò rèé táwọn ará bí tí wọ́n máa máa pa àwọn èèyàn ní ìpakúpa? À, ó máa ṣe o. Ṣé a fẹ́ sọ wípé ìjọba ń sìn wọn lè ṣe ju bí wọ́n ṣe ń ṣe yẹn lọ ni? Ìjọba ò lè sọ fún wa pé wọ́n lè ṣe ju bọ́n ṣe ń ṣe lọ. Àfi kí Ọlọ́run ṣàánú wa ni. Ìdìbò 2027, òun ni àwọn gbé sọ́kàn báyìí. Ká má tanra wa. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tí irú ẹ bá ṣẹlẹ̀ sí ọmọ wọn kan, ó dá wa lójú wípé wọ́n máa fi gbogbo program kankan tó ń ṣe lẹ̀, wọ́n á face ẹ̀, bó ṣe yẹ kán face ẹ̀. Ìyẹn gan ó dá wa lójú pé ìyẹn náà wọ́n máa ṣe bẹ́ẹ̀. Nítorí pé bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ká má tanra wa. Kò tí ì dojú ẹ̀ ní àwọn lè máa ní pé ìjọba ti gbìyànjú ara wọn. Ìjọba ò tí ì gbìyànjú kankan bá ṣe ń sọ̀rọ̀ yìí. Nítorí pé àwọn tí wọ́n ń pa yìí, nítorí kò ń ṣe family member wọn. Ìdí rèé tí wọ́n ní pé àwọn ti try o, àwọn lè wá para wọn. Ṣùgbọ́n tó bá dojú ẹ̀, àwọn agbésùnmọ̀mí àti àwọn tí wọ́n rán wọn, wọ́n á mú wọn mọ́lẹ̀. Tó bá dojú ẹ̀, gbogbo àgbáyé tí wọ́n náà fẹ́ wá ran orílẹ̀-èdè yìí lọ́wọ́, wọ́n ní máa ní pé ẹ wò, àtọ́jú ara wa bọ́. Wọ́n ní máa bá wa sọ yẹn. Kò tí ì dojú ẹ̀ pé wọ́n gbé ìkan nínú ọmọ wọn. Ká ní wọ́n ti gbé nínú kan nínú ọmọ tí wọ́n gbé, kán ṣe irú nǹkan báyìí fún ọmọ wọn. Ó dá wa lójú wípé wọ́n á ti ṣe nǹkan tó yẹ kán ṣe. Ẹ má jà máa tanra wa mọ́. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe lọ, November 29, 2025, this happened, and now, according to the statement, the incident, which occurred on November 29, 2025, involved a commercial 18-passenger bus intercepted by gunmen suspected to be Boko Boko insurgents. The attack has shattered the fragile sense of normalcy in the region, exposing the deepening insecurity plaguing the nation's highway. According to reports, the commercial bus was ambushed around 9 p.m. The assailants reportedly dragged the passengers. Ṣé ń gbọ́ ṣẹ́? They dragged the passengers from the vehicle and they forced them into the surrounding bush. Now, among the victims was Toyin, a resident of the Iponri community whose journey home ended in tragedy. Now, families of the victims recounted a harrowing ordeal lasting several days. The captors reportedly held the passengers hostage, subjecting them to psychological torture while making impossible ransom demand. Now, in a cruel twist designed to install terror, the terrorists sent graphic photographs of the captives to their grieving relatives. Now, despite desperate efforts by the families to secure the release of their loved ones, the captors showed no mercy. Report confirms that Toyin and her fellow passengers were executed, transforming the hope of reunion into a nightmare of mass murder. Òun ni ẹ ti gbọ́ yẹn. Wọ́n tẹ̀ kọ́kọ́ béèrè owó tó jẹ́ wípé àwọn gan mọ̀ pé ẹ ní lè rí san, òun ni wọ́n ń béèrè fún. Ká tó wí ká tó fọ̀, wọ́n ti mọ̀ pé káwọn ará bíi kan tó sá sọ́tùn kan tó sá sósì, wọn ò ní rí owó náà mú wá. Ká tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n dẹ̀ pa wọ́n dànù. Ní ìlú tó ní ọba tó níjòyè, òun lẹ ti ń gbọ́ yẹn o. Àfi kí Elédùmarè kó ṣàánú wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti jáde, wọ́n ti pariwo síta pé wo, eléyìí tó tọ́ ni wípé ẹ pín ìlú yìí, kẹ́ àlàáfíà kó jọba, kí orílẹ̀-èdè yìí kó jọba, kó olúkálùkù dá dúró ni. Àwa náà ti pariwo títí tí bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Àníri jù báyìí lọ lórí eléyìí, ẹ̀yin èèyàn wa. A ó máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣo àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámábọ̀lá ní dé bá. Elédùà kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.